Ìjẹ̀ṣà.
Ee, Ìjẹ̀ṣà.
Manager, ṣe lè ṣọ́ pé yẹn wá mi báyìí ṣá?
Kò possible ká gbé nǹkan tó tó ilẹ̀ kí ó má sí yàn bẹ́ẹ̀. Wèrè tó yẹ kó wà lẹ́nu ọ̀nà náà là ń tẹ ọ̀nà fún yìí. Yìí tó tiẹ̀ lọ fọwọ́ gbálẹ̀kùn yìí ni yìí jù báyìí. Èèyàn tí ò gbọ́ ọ̀nà báwo ló máa gbọ́ ilẹ̀kùn tó ń fọwọ́ náà?
Baby mi. Fún abalẹ̀ tẹ̀sí bọ́ṣọ náà.
Torí mo ti ń gbàdúrà pé kọ́nà ṣe kó wá kó wá ni. Ó mímọ̀ kó lè wá o. Mímọ̀ kó lè wá jẹ́.
Fún abalẹ̀.
Dáadáa kí n tètè sí nǹkan kí n máa ṣeré kí. Olórí burúkú wo ló tún wá ń ṣe bíbí lẹ́nu géètì torí Ọlọ́run? Sí ìlú àsìkò kó yẹ kéèyàn máa ṣe bíbí rẹ̀ nígbà tí mo ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run.
Ó lè jẹ́ òun tó ń gbóúnjẹ bọ̀.
Ó ń sásìkò kó yẹ kán gbóúnjẹ wá rèé mi gan.
Fún abalẹ̀ o, tẹ̀sí jẹ́ ká jẹun náà, a máa dẹ̀ jẹ ilé.
Ẹ jẹ́ kí n sáré, ẹ kí n sáré ìlàjì ojú sí.
Ó yá, dáhùn dáhùn dáhùn, má pẹ́ o.
Ṣé ló dàbí pé mo forí gbálẹ̀ látòrí ọ̀kadà? Ah, yé. Ah. Ìmọ̀ wọlé. Mo sí ilẹ̀kùn gbà mo gbọ́ náà.
Ibo ló gbà lọ?
Ẹ ọ̀gá mi, ayé ní àdá.
Ayé ẹ̀ ò ní dá. You see, ó jẹ́ ọmọ wèrè kan tó jẹ́ pé o máa ń like o máa stress all the time. Ibo ló gbà lọ? Ṣé ọmọ bàtà tí wàá mẹ́ta tí kọlẹ̀kùn?
Ẹ
30 minutes ni mo fi ń gbálẹ̀kùn.
Ẹ mọ́
Gbogbo owó ọmọ yìí ló ti bóyì. Ṣé bó rí?
Manager, ẹ jọ̀ọ́, ẹ take it easy.
No, mi ìbínú mi iṣẹ́ tó ń bínú ẹ ṣáà ikú mọ̀ nǹkan sọ ni. Ìjẹ̀ṣà.
Sá.
Straight to the question. Ibo ló wà látẹ̀ẹ̀kan?
Ṣe rí ayé ní adá ojú ní tí orin rà pẹ̀rẹ̀kẹ́ mú ìyá òun. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta mo kàn notice pé bí kí eégún máa lé mi lójú oorun kàbí kí ìyá àgbàlagbà kan gbóúnjẹ wá kí wá máa yí gbà jẹ́ kí n sọ pé méje, kí ìgbà jẹ́ kí n sọ pé méje. So gbogbo yẹn ló wá yẹ kí n consult ìyẹn àgbàlagbà lọ, wọ́n á sọ pé iṣẹ́ ayé ni.
Ó ṣùọ̀, ó ṣùọ̀, wọn ò pa tó bá jẹ́ tó sọ nìyẹn, wọn ò parọ́, iṣẹ́ ayé, ayé ń ṣe é lóòótọ́.
Ó ti ṣe ń rí ni.
Ayé ṣe ìyálákù ìyálákù ìyá babalákù bàbá ẹ̀ láyé ń ṣe. Oṣù gbádùn ṣá. Now listen, n tí mo bí ẹ ni mo fẹ́ kó dá mi lóhùn. Ibo ló wà? Kí ló ń ṣe látẹ̀ẹ̀kan tó fi wá sí gate? That's the question.
Àkànṣe àdúrà kan wáyé kí n ṣe ní wáyé kí n ka iná tẹ́nà 1 million. Mo wá ka 500 mo wà nígbà kí n wá kanlẹ̀kùn.
So ìwọ ń ka iná tẹ́nà 1 million lọ́wọ́ ni?
1 million mo.
Òun ka iná tẹ́nà 1 million lọ́wọ́ ni. Kí ló dé tó fà another 1 million kún kó gun ayé ẹ kó lè ní kìmí kó lè tètè ṣẹ́?
À ń sọ pé kí n ka 2 million.
I put it to you pé o ò ṣe iná tẹ́nà kankan.
Àmúṣe náà kí.
Come here. Màá jẹ́ kó mọ̀ pé torí ìwèrè ilé la ṣe ní wèrè ta, màá fi wèrè hàn ẹ́ sí.
Àyẹ̀ ìjọ.
Manager.
Ìbá mi gbọ̀gá.
Aunty.
Ìwọ tí ẹ̀ dúró, má bọ̀, má bọ̀.
Ìjọ ìbá mi gbọ̀gá àdúrà ni.
Ìjẹ̀ṣà. Manager. Kí ni gbogbo pálapàla yìí náà? Kò fi mí lẹ̀ sínú yàrá.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Kò fi mí lẹ̀ sínú yàrá
Ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀ báyìí. Ẹ dúró. Àdúrà tó ń gbà lélẹ́yìí.
Àbúrò mi kan fi nàtẹ́ná sáàmù kí mò ń kà òun ni.
Àbúrò ẹ̀wò, àbúrò ẹ̀wò tó dá mi dúró sínú ilé látàárọ̀ tí gbogbo ara mi ti wà lọ́nà. Ah ah, mo ṣe nídìí láti wọṣọ padà kí n tó bọ́ta wa máa wá ẹ.
Oh baby, ṣé o máa gbóòótọ́ ọ̀rọ̀? Incomplete sentence. Oh baby, tiẹ̀ ti bàjẹ́.
Ìjọ ìmọ̀jẹ̀ kè bàjẹ́.
Ìbàjẹ́ náà ni.
Ẹ take it easy. But on the norms, ẹ lè gbérù nǹkan báyìí kalẹ̀ kẹ́ni kò náà máa gbádùn. Láì ṣe àwọn láre Pentecost, ó máa gbádùn.
Èmi ò ní kó má gbádùn, èmi kàn ní kó tẹ́wọ́ apátẹ́ ni.
Ẹ mo mi fẹ́ tẹ́ ni.
Ààbọ̀ tó bá sòtè sọ́wọ́ apátẹ́ wà á lè tètè dé.
Ìmọ̀jẹ̀ tètè dé jẹ́ kí n pẹ́ dé.
Ah, ò lè pẹ́ dé, o máa pẹ́ ní prison ni. Mo máa pe àwọn tó máa mú ẹ lọ sí. Wọ́n ó máa sún prison. Sọ́rí tó ṣe yìí, o ti ja pátẹ́ yìí lówó. Ó máa tẹ́wọ́ o máa tẹ́wọ́.
Àwọlé apartment.
Ok, ẹ jẹ́ kọ́kọ́ fọ̀rọ̀ tiẹ̀ lẹ́nà ìwọ.
All right.
Ṣé láìkí ń tẹ̀yìn ní tiyín?
And exterior yóò bad anyway.
But mi lè fi exterior judge apartment.
Ẹ má wọrí tí gbogbo bẹ́ẹ̀ rí mi tí mo sọ̀rọ̀ mi ṣe tó sọ̀rọ̀.
But ẹ ṣáà forgive bros.
Àṣàwọn.
Wọ́n máa gbádùn.
Of course. Gbádùn láyé gbà.
A try A try will forgive you.
Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Bros.
Salary ẹ̀ ó ń gbọ̀n báyìí.
Bá mi bẹ máníjà jọ. Àti gíga, àti gíga. Mo sì wọ̀ náà.
Ṣèbó ní pé wọ́n ló nílé.
So mojú mo ra ni.
Owó ní ojú, kí ló kó sí ẹ lójú? Fílẹ̀ jàre.
Fún yàn fọ́mátì.
Fílẹ̀.
Fọ́mátì.
Ẹ máa wọlé bọ̀. Ẹ wọlé.
Ẹ̀yin náà láìka mi.
Àwọn ọkọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Apartment wa lè wọ̀ yìí. Báwa ni? Ṣé ẹ like ẹ?
For real, mo like ẹ.
Thank God.
Mo dẹ̀ sure pé tí mo ṣe like náà làwọn niggas mi máa like ẹ.
Inú mi ti ẹ̀dùn pé ẹ like ẹ. Àìmọye ẹlòmíì tó máa wọ bí tó jẹ́ pé ojú wọn máa rí nǹkan tó dáa, but nítorí pé bóyá wọ́n fẹ́ béèrè fún discount àbí wọn ò fẹ́ ká sọ normal price, wọ́n máa fẹnu condemn ẹni, but torí pé ẹ̀yin tiẹ̀ tún rí nǹkan tí ó fine báyìí, ẹ dẹ̀ tún appreciate ẹ̀, inú mi dùn gan. Ṣé rí ní gbogbo axis tẹ̀wà yìí ẹ, my brother, this is the best apartment.
Really?
Best apartment tẹ́lẹ̀ ilé eléyìí pé ibi nìkan làwọn sọmọrí èèyàn ńlá láti máa ń wá jayé. Yeah, if they want to relax, this is where they are.
For real, mo like ẹ ṣá.
Ṣe mọ̀ pé ìgbà tí mo pè yín lórí fóònù, mo ní kẹ́ tètè wá sanwó nítorí ibí báyìí nǹkan tẹ́ fẹ́ fi ṣe ni àwọn other clients wa náà máa fi ń ṣe house party, and this is the perfect place for you.
Babe, owó yẹn ló kéré jù. And 12 la lè check in lọ́la àbí?
Tó bá jẹ́ level tóun sọ yẹn pé kẹ́ tètè sanwó yẹn ni, èmi ò bá ní ibẹ̀ yẹn ni ká ti ká bẹ̀rẹ̀ sí mójútó, because ṣe rí owó tí wọ́n ní kẹ́ tètè san lẹ̀, ẹ bá tètè sanwó ní guy to guy, èmi lè jẹ́ kẹ́ check in ní 11:45.
Ah, bros, ẹ sure, ẹ sure, ẹ sure, yẹn make sense.
Baba, thank you, God bless you.
Ẹ mọ̀ nǹkan tó Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá ṣe owó yẹn fún yín lẹ́yìn. So by 11:30, 12, èmi àtàwọn niggas mi máa wọlé.
Ṣe rí, mo dẹ̀ mọ̀ pé tẹ́yìn náà bá máa dókèdè gbogbo ẹ máa gbádùn ẹ̀, because ibi tẹ́ wà yìí, ibi ni àwọn sọ̀mọ̀rí sọ̀mọ̀rí ọlọ́lá ọlọ́lá ti máa ń ṣe event o. Even àná àbíjẹta làwọn Yaski ṣe kú òbí mi ṣọ́ọ̀bù yẹn máa mọ Yaski.
Yaski.
Sọ̀mọ̀rí èèyàn lòun náà.
Yaski. Ó ní dread.
Yes.
Ọ̀rẹ́ náà yo.
Ó ga.
Ah, you sabi people.
Ah, no, mama, ah, you know say this one wey we dey do. We gats meet better people.
You sabi people, you sabi people.
Ọlọ́kọ́ ló ń ṣàánú àṣẹ rárí fún pẹ̀mú Yaski yẹn. Ah, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ bọ̀ mi ì fẹ́ kó jẹ́ sí.
Bros talk na babe na babe, bros talk, wetin happen?
Tí Yaski bá ti wá bí, ó ní private room tí Yaski máa ń sùn. Dó àwọn náà máa ń kọ́kọ́ sùn regular room tẹ́lẹ̀ o. But ìgbà tó jẹ́ pé tó bá ti sùn regular room bíi kán lọ tán káyí pé bẹ́ẹ̀dì ti yẹ. Ẹ ti understand, àwọn máa ń yẹ bẹ́ẹ̀dì.
You sabi that nigga.
I sabi
Na bad guy, na bad guy, Yaski.
So àwa ní special room kan fún wọn. So àtìgbà yẹn ni mo ti ní wípé èèyàn tó bá special bí Yaski nìkan la máa fún ní yàrá yẹn. Èyí dẹ̀ special sí mi gan.
No wahala, no wahala, we dey together, bros.
So kò sí wàhálà.
Manager, ẹ tún sọ fún wọn pé ó ní special jacuzzi, wifi wà, Netflix wà.
Gbogbo nǹkan ló wà. Tí jacuzzi yẹn gan tẹ sọ́ọ̀sì yẹn.
Ẹ jẹ́ kó lead lọ sí room tó sọ yẹn.
Ibẹ̀ ni Ṣeun náà máa ń lò.
Call it.
Kọ́ọ̀lì tí rẹ̀ ló ń lò. Ọmọ kúkúrú yẹn. Ibi ni block wà. Tẹ bá wà bí ẹ máa gbọ́ pẹ́ ọ̀nà.
You can check everywhere. This place is so nice, actually.
House party, party. Allow me, make I enjoy. Party after party, oh, you no get holiday.
What's going on, man? What's going on, my people? What's going on, man? My G! What's going on, my man? My man! What's going on, my G? What's going on, my G? Hey, baby, hey, baby! Baby, baby, chill, baby, chill.
I don't like
Baby, I'm sorry, I'm sorry. I'm sorry.
Like this? Why did you do me like Why did you let it carry me down?
I just had to move. I'm sorry, baby. Sorry, baby.
Sorry. Be looking at you. Nobody's going to be.
I know. Okay, yeah, that's fine, that's fine. That's fine. Let's go. My G! My guy, what's poppin', man? What's poppin'? Baby, baby. Yeah, we're gonna have so much fun, man. Let's go, man. Hey, chill, man, chill, bro, chill. Chill,
Yo, bro, bro, sorry, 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 sorry. It's okay, it's okay, it's okay, it's okay. It's alright, it's alright. It's okay, it's okay, it's okay. Hey, yo, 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 talk to your man, man. Talk to your man.
What I'm saying?
Don't mind.
What's that with feeling Jason? I don't like that. I don't like that.
Gotta go now, man. Let's go, let's go, baby. Let's go, let's go. Find anybody else. Yeah, yeah, yeah. Everyone no time. I'm with you.
You know that, right?
Yeah,
Let's go inside.
Let's go.
Let's party
Yeah, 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 yeah. Ẹ kú ìjókòó. Good day, ladies and gentlemen. Panel of justice, the debater of my fellow people. My name is Sirikatu the Cooker. I'm the cooker of the house. I cook rice, eba, semo, asaro, ekuru, ero. Sorry, my bad.
Hey, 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 hey. Wait a minute. Hold on a sec. I need to get something straight. Y'all are gonna tell me that this waka jacka over here is gonna cook the food I'm gonna eat?
Hell no.
I mean, Ain't nobody like her gonna cook for me?
Hell no. Hell
no way.
One not gonna cook, I'm the cooker.
Imagine.
God forbid I eat what this waka jacka cooks.
Torí tí máa fún ẹ̀ ń gùn pa.
No, wo pọ́lé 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 ibà kò fi gbá ẹnu wèrè ẹ kò fi gbá.
Yo, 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 don't talk to me anyhow. Do not talk to me anyhow.
Do not talk to him anyhow.
Try calm down now. This thing talk say she be chair. Just dey calm down for her. No dey para anyhow.
No, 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 God forbid.
Ee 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 ee, fọ́kòkò tí n bá fún ọ lẹ́bù.
My baby, I ain't no fọkoko.
Sórí ẹyin ni.
I don't like
Tí ẹ dúró ná, ọmọ lòun mọ náà dá, òun ní kọ́ mọ̀ dáná fún wa. Ṣé ìyá rẹ ni ká lọ pè? Fi accent ẹnu ẹ lẹ́yìn tó fẹ́ ṣe la fẹ́ jẹ, sásẹ̀ǹtì lọ jẹ ní so.
Who's talking to you? Who's talking to you?
Like these people.
Who's talking to you?
I don't like these people.
No, no, pọ́nlé má dá lóhùn, má dá idiot. Hey, United States of Ghana, ó dà pé orí ẹ ti yí àbí. Gbàtọ́ ní ká máa wá apartment, why tó wá apartment fún wa?
Yo, Wait, Hold on a sec, hold on a sec.
Kọ́ńkọ́ ẹ̀kan dey complain bẹ́ẹ̀ ṣe.
You talking to me?
Who is this albino?
Femi or whatever your name is. Eh?
Ini, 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 my brother, get me what?
Bọ̀bọ̀, ewu Ibo ló ti accent olórí burúkú ni ẹ.
What? Má ṣe báyẹn ṣe ká bá dákẹ́ fún mi, ó tún kó wa jẹ.
Kí ni ó lọ Ghana rí àbí olórí burúkú ni ẹ.
Mo lọ sẹ́kọ̀ọ́
Ẹ̀yin méjèèjì, ọkọ àtìyàwó, òṣì lẹ́ ń ṣe.
Àbí o, òṣì ló ń ṣe o. Shut up!
Talk to them.
What? You talk so much and you're so broke as hell.
I don't know, man.
I don't like you. I don't like you. You love us no more. You love us shy. You love us shy.
Shakala babu
She's upset. She's upset. You just upset her. You upset her.
You know I don't like this.
My baby,
You know I don't like this. I'm sweating. I don't like this.
Sorry, my baby. Sorry, sorry.
This is madness. Total madness.
Baby.
Total madness.
What did you say? Oshi? Me, Oshi? Don't worry. Don't worry.
Who's doing what now?
Don't worry. I'm not gonna talk to you.
Oh, you are doing total madness.
No problem. That's fine.
You are moving mad.
You're not my league.
You're moving mad.
Yo, baby.
One your baby. One your baby.
Bro, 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 bro. You want yourself. You want yourself, man.
One yourself.
Bro, you want yourself, man.
Nine, nine, lass mich in Ruhe.
Baby, baby, chill.
Lass mich in Ruhe. I don't like this.
Babe, listen, all right? They're just my friends, and I gotta honor them, okay? That's why I came. It's not like I like all this is going on. That wacko jacko, I don't like them. They're all wacko jackos. But I just want to honor them, you know? We go way back.
Nein, nein, Baby, du hörst mir nicht zu. Mir gefällt es nicht, wenn du mir nicht zuhörst.
You're speaking German again. You're speaking German again.
I'm sorry. You know I only speak German when I'm angry. And those people are getting me so mad. I don't like any of them.
Don't speak it to me. Don't speak it to me.
Babe, they're disrespecting you so much.
Yeah, I know.
And I'm not liking that.
I know, and I'm upset about that. But don't worry, trust me, I'm gonna handle it. All right?
They're laughing at me too.
It's okay.
They're looking at me like I'm a Barbie girl in a Barbie world.
Don't worry. No, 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 no. Don't mind them. Don't mind them. Don't mind them. You're not a Barbie girl.
They're looking at me like I'm gonna break.
No, baby. I know you're upset. I know you're upset. All right, I'm gonna handle it.
Are you sure?
Ain't nobody gonna disrespect my baby.
Are you sure?
You're just my baby, all right?
I'm your baby, right?
Yeah.
I'm your baby, right?
I'm sorry.
I love you. You know I love you, right?
I love you too, babe.
You know I love you. If any one of them try to mess up with you again, I'm gonna speak German to them and curse their ancestors.
Yeah, no, don't worry. I'm gonna mess them up.
Like, do you know that German has some really, really bad curses?
Yeah, nasty curses.
I'm gonna try Orí ẹ dàrú in German.
Give it to them.
Warte, Ich versuch mal.
Yeah. Yeah, curse them out. Yeah, curse them out. Yeah, but no Germans for me.
No Germans to you.
No Germans to me. I love you, baby. It's okay. It's okay. All right, let's go in.
Okay. I only go in because
Ain't nobody gonna disrespect my baby. Ain't nobody gonna do that.
I'm only staying because of you.
Don't be upset.
Me diesen Leute gar
right? No, no, no. It's okay.
Ladies and gentlemen, let's have it. Hey, hey. Yeah, yeah, yeah.
I want to explode. Ginger o.
Ọmọ yẹn ni ẹ fún lépè. Ebi ń pa ọ́ náà nù.
Ebi máa pa yẹ
Ó ní sóríire, ó ní sóríire, ebi ọ̀pá yẹ kú ni.
Impossible, every day's a celebration. This one for all my people that couldn't make it.
What you get condom? What did you say?
You need condom.
Tolu, you need condom.
Ọmọ pásítọ̀, you need condom.
Peace pẹ̀lú tobacco. Tóní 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 Montana.
Wákò.
Bolóṣì
I want to explode.
So ṣe.
Ginger o. Somebody pour me water.
Somebody pour me water. Omi ẹwà mú kú.
Wèrè ṣeré náà ṣeré náà. Wetin happen na? Wetin happen?
Kí ló ṣẹlẹ̀ náà?
Jaguar, don't step on me.
We stepping on you.
Don't step on me.
We step. Please want this babe. I don't get time for all this rubbish.
You look like an
Mo máa nù ẹ́ bí baby baby.
You look like an abandoned property.
Àkọ́yí clear.
An abandoned property.
Babe, wait, try babe.
Please take your
Yo, bro, yo, bro, yo, Yo,
Which your bro?
Why you acting like Jigo?
yo, bro, don't test me.
Babe,
Don't test me. Don't test me.
Take your leg. Take your
Let them comot. Ẹ lọ bá mi gbé tìyín sí kẹ lọ kó jọ.
I just got back.
Got back from London.
I just got back.
Ọmọ ẹ̀yin lẹ wá ń fún bọ̀bọ̀ in chance o, torí ọtí olórí burúkú tó rà lẹ̀ o lè máa rọ́ọ̀nù wa ṣé olórí burúkú ní ẹni bọ̀bọ̀ èmi ọ̀rọ̀ ojúmọ́ o ọbẹ̀ sọ̀bọ̀ sà ọbẹ̀ dọ́ ọmọ ọ̀sà èmi ọ̀rọ̀ ojúmọ́ o.
Baby,
I just got back.
Only.
Who is this telling
Man, who you talking to?
Easy.
Man, who you talking to?
Easy.
Bro, I don't want to wear my hood for you. Once I wear my hood, it's over. Once I wear my hood, once I wear my hood, it's over, man.
Easy, easy. I'm gonna Easy.
Try me.
Hello, my brother, I'm gonna wood you.
Bro, you know I love you.
Hello, my brother.
I love you.
Bro, I love you. My brother, my brother, I'm gonna wood you.
I'm just gonna be quiet I'm gonna be quiet because Hey, You know I used to be your friend.
I'm gonna wood you. Yes. You hear me?
You know I used to be your friend.
Where from Where is it from?
Bro, stop it. Now you're doing like Conley. You're doing
Where is it from? Where is from? Guys, guys, it's okay. Let us have fun. Let's go. Let's have fun. Let's have fun.
Hey, hey, hey. Excuse me, please. Babe, calm down now. Ah, don't now. Calm down. He wanna be me, but he can't be me. He wanna be me. Jealous, man.
Kidney èwo ni wèrè gan.
Ẹ má dá wa dúró, ibi ayé bá ti bá ní là ń
Bro, bro, hurry up, man. Call it, call it, call it. I'm ready for this guy, man.
Call it, my baby is in the mood.
I'm ready. Let's do this. Let's do this. Hey, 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 hey! Don't talk to my baby now.
Who's gonna call it? Is he gonna call it or you gonna call it?
Don't talk.
I don't like the way these people do. You know I don't like it.
All right, let's go, let's go.
Okay, if na the get issue here,
Let's go, let's go. All right, that's fine. Baby, baby, come, come, come over here. Yo, yo, just leave that, all right? Just leave that. I just got back. You all know that. You all know that.
Nígbà tí n bá fi ṣe tán, ẹ gbádùn gbogbo ohun tí mò ń sè ṣẹ́gbọ́n.
Gbogbo rẹ̀ mọ́ ata náà.
Wáyé ńlẹ̀ gbirigbiri, egungun be careful. Na express you dey go.
Kí ló ń ṣe? What's this now?
Sidi!
Ah, jeez. Bó ṣe la so disgusting like.
Ah, baby, ó dirty gan o. Ah.
Anyways, I'm not gonna eat your food. So.
Sidi.
Oh my
Okay. Let go, let go.
Baby, you get this. You get this.
Let's start again. Baby, you get this, you get this.
Oh yeah,
Are you ready?
Yeah.
Are you ready? Hey, ṣé àsọ fún ẹ kó bá ẹ ní kó jẹ́ kó retí gbọ́ràn. Ó yẹ.
It's okay. It's okay.
Now this way.
Let's go.
Tó ń ṣe bí ẹ tó gé dọ̀ ẹ̀.
Okay.
Hello.
Sidi!
Kí ni gbogbo eléyìí?
Tó kúkú bẹ́ẹ̀
Ó jẹ́ mú fúlàní mọ́.
Ẹ tó lọ ra fùfú tí yóò lù sí.
Ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan ni. Mo fẹ́ béèrè nǹkan ni. Oúnjẹ tí mò ń sè, ìṣẹ́jú kan ló kù tí ó jiná. Tí mo bá ti wá sè tán, ṣé bọ̀dá Chúùsì àwọn náà jẹ bẹ́ẹ̀? Mo lérò pé wọn ò láìkì mi ni wọ́n ní mò ń jẹ́ sè pé kinní kan.
Bí yóò sì jẹ àwa yòókù ọjẹ sítorí èèyàn kan ní àwọn òfin ní jẹun lọ sí tó sì dá wa náà.
Ẹ dákun, mo tún fẹ́ béèrè nǹkan ni. Tí gbogbo yín ṣe kóra yín jọ yìí, ṣé èmi ò lè darapọ̀ mọ́ yín?
Ṣé táǹpà ni wá?
Ṣẹ́ṣẹ́sì.
Ṣé gbogbo àwọn tó rí owó ní ìwà àṣẹ ẹ̀rẹ́jọ blend?
Ẹ ṣùṣì mi náà.
Lọ sí tó sì plus bẹ́ẹ̀ bó ní ìdí àdúrà o.
Really?
Àkọ́mọ̀jẹ̀jọ́ yìí náà ni ó padà pọ̀ bébí òun lójọ́ ẹjọ́ ń bayé ẹ jẹ́.
I'm sorry. My bad. Ẹ̀yin, mo ti fẹ́ béèrè nǹkan kan.
Ọmọ yóò pa mí o.
Ẹ dákun, ọmọ ìlú wo ni?
Ọmọ Akírun ni mí.
Olóríire níbẹ̀ ní Kírun.
Yàtọ̀ sí mi àbí? Mo rò pé lórí burúkú ni ọkọ wẹ̀rẹ̀ bọ́ ẹ̀yìn.
My bad.
Mo dẹ̀ ń dá ẹ lóhùn, ń sọ̀rọ̀, mo ń dá ẹ lóhùn bí èèyàn gidi. Tún gbọ́ tó kiri tó padà sọ fún mi. Sẹ́sọ fún wọn pé mi ì ṣe olóríire.
Olóríire ni ojú yín kàn pé.
Jọ jọ ẹbẹ̀ mú bẹ́ẹ̀.
Yeah, I'm gonna crush him. It's small, man.
Are you ready? Are you ready now?
Yeah.
Are you ready now?
Yeah.
Head, knee, nose, knee. Grab it.
All right, babe.
Very spicy.
Má máa ṣépè fún mi, jẹ́ kí n jẹ́ ọdún máa ṣépè fún mi.
Guys, guys, come to think of it, oúnjẹ ìkànjọ concussion ni. It's actually not bad.
Yeah.
Really?
Yeah, my baby said the food is not bad.
Really?
Nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́.
Ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pẹ̀ ń dáná lè ṣá.
Sori eléyìí kì í ṣe concoction rice, condition rice lélẹ̀. Ṣé o máa rice ọkọ̀ máa ń dà sórí náà ata gbogbo ẹ̀ tó máa dà lù.
Ẹ̀yin guys, ẹ tiẹ̀ ní láti complain. You know why? Because ọtí lè mú ládàárọ̀. Wọ́n á ní dáná fún yín, ẹ dáta sáyà ẹ. Ah.
Àwọn bàbá pásítọ̀, ṣé àwa la mọ̀ tí ìwọ lọ sí ń pa? Ṣé omi tó mú ti ń pa ẹ́ ni?
Why now? Nǹkan tó sọ ò tí ì pọ̀ jù, so why would you say that? Nǹkan tó náà sọ pọ̀.
Ìyàwó mi bá mi dá ọmọ ìyàwó bàbá pásítọ̀ lóhùn.
Ẹ tiẹ̀ dúró ná. Èyí tá à ń sọ dùn ọ́.
Kí ló ṣe àwọn ọ̀rẹ́ wa àti bèbè? Ṣé wọn ò jẹun ni?
Àwọn ọ̀rẹ́ wa wo?
Chooks, of course.
Okay.
Àtàárọ̀ tá a ti dé, Chuks kò gba ti ọmọ sídìí, ó gba tiẹ̀. Ẹ tí ò láìkè èèyàn, báwo ló fẹ́ jẹ oúnjẹ tí ó bá tiẹ̀ tó wá mánéjì jẹun? Ṣé túwó sì ń ka afa tí ń gbé lẹ́yìn ní olóhùn fẹ́ jẹ? Kò lè jẹ́. Plus ẹ mọ̀ pé wèrè Chuks yẹn ó fọkàn sí náà, ó lè ti lọ mú màdàmú mọ́lẹ̀. Sorry o.
Má sọ̀rọ̀ tán. Má sọ̀rọ̀ tán.
Ìwọ tẹ́ ìsọ tán olùsí.
Bébì o, ẹran ló kàn gbà ò gba ráìsì lọ́wọ́ mi. Ẹ oúnjẹ sídí.
Guys! Ẹ ní sùúrù náà.
Kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀. Babe, babe. Mo ní ìròyìn ayọ̀ fún yín.
Ta ló kú?
Anybody ò kú náà, kí ló ṣe é náà?
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Kí ni? My guy now.
Oya lẹ́yìn tí ó jẹ sọ ọkọ tó bá wà
Ẹ dẹ̀ calm down, ẹ jẹ́ kó sọ̀rọ̀, kí ló dé?
Anybody.
Okay, kí ni?
Ẹ dúpẹ́ pé orí yín ó gbé yín kò àwòrán lẹ́yìn.
Àwòrán làwòrán ṣé wọ́n làwòrán?
Na you be the awo.
Ṣé ti gbọ́ nípa Olúwo Fash?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni wọ́n sọ? Ta mọ́tò.
Iṣẹ́ kí ló ń ṣe?
Èmi mọ̀ pa ẹ̀ dáadáa.
Wèrè jẹ́ ìjáde.
Olúwo Fash.
Gbogbo anything tó bá ní ṣe nípa àgọ́ ara, ẹ wò dáadáa.
Ó dẹ̀ iṣẹ́ fún sex ẹ̀.
Tí Fẹ́mi bá lọ
Ọmọ pásítọ̀, ọmọ pásítọ̀ gbọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú nǹkan báyìí.
Me, I no dey.
You no dey tell us.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ṣóbìnrin lè lò.
Obìnrin lè lò.
Guys, guys, guys.
Obìnrin náà lè lò.
Iṣẹ́ kí ló máa ṣe fáwa?
Guys, guys, guys.
Ó máa clean ara.
Guys, guys, guys.
Ara wa báwo?
Mo ní good news fún yín. Ṣé wọ́n pé nínú àṣọ ayé àti ní ọmọ pásítọ̀ adẹ̀ ti ní olúwo, nǹkan ẹ̀kan ló kù láti ní àti ní àfà. So èmi ni àfà Sheikh Ibrahim. Asalaamu alaikum. A máa mú oṣù àwẹ̀ Ramadan ní ọ̀la. Ẹ̀mí sọ pé ẹ gbàwẹ̀ nínú ilé ìsinmi, irú kan tó wọ̀ ẹ má máa wọ̀.
You cannot preach to me what I'm gonna wear. You're not gonna come and sit down.
Ìwọ alájà, torí wàá kọ̀ lọ nídìí ẹ̀ha, wàá kọ̀ dàborí ojú àwọn ẹlẹ́yà jẹ̀gbà wa.
Sit down.
My baby, I'm coming. My baby, who please? Oh, ìwọ ló tó bẹ́ẹ̀, alágbára ọmọ.
Party, party, allow me, make I enjoy. Party after
Alpha, kí ló ń ṣẹlẹ̀? Báwo ni? Ẹgbẹ́ ni ṣé kò yẹ kó mọ̀ pé báyìí náà gbogbo àwọn staff mi máa ti kúrò lọ́fíìsì ni. Èmi nìkan mo wà ń bì. Ẹ nà Alpha, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá wá dúró náà, ṣé àwọn ọmọ ẹ̀ ṣán make sense? Ó ti mọ orú nǹkan tí mo like now. Bad guys. Ó mọ nǹkan tó máa ṣe. Ìwọ máa bọ̀ lókè bẹ́yẹn. Èmi nìkan mo wà ń bí, ìwọ máa bọ̀. Kò yẹ, kò sí wàhálà. All right. Yàrá gbélé pamọ́. Ẹgbẹ́ ó lè tún fẹ́ tax mi bẹ́yẹn. Ọ̀dẹ̀. Ah. Ah.
Hey, calm down. Owó wa tó wà lọ́wọ́ ẹ̀ làwa gbà.
Èèyàn mi, take it easy, kò yẹ. Ẹ kò ẹ nídìí gbogbo kíní tó kó wáyé ẹ nídìí kò yẹ.
Ṣe normal.
Jọ ẹ jọ, calm down. Èmi ò wo owó kankan sí mi ṣe.
Kí ni máa ń fún àwọn ọmọ aláṣẹ́wó lówó?
Ah, God forbid.
Owó yẹn dáa.
Èmi ò ń gbá láṣú aṣẹ́wó, èmi ò ń ṣaláṣẹ́wó. I'm a responsible man. I don't do it. I don't mean gbá láṣẹ́wó. Èmi kẹ̀, please. Nǹkan tẹ gbé. Please.
Okay.
I don't do it.
Obìnrin tó máa ń wá sí ọ́fíìsì ẹ̀ ní 4 p.m. Ṣé ẹ máa ń ṣe church níbí ni àbí?
Àwọn contract staff àbí?
Contract staff.
Please, I don't do it. I'm a responsible man, please.
No, hey, hey, I would like to dey mad.
Hey,
Please, I dey play with you.
Hey, take it easy.
Bring the money out.
Take it easy. Take it easy.
Because I sit down for your side.
Ah.
Mi máa ń pààyàn ṣeré ni.
Ah.
Ó máa ń pààyàn lóòótọ́.
Ah. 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 Sorry, sorry, sorry about that. Sorry.
Test it.
Sorry. Sorry. Sorry.
In Jesus' name.
Amen. Amen. Amen.
In Jesus' name.
Amen.
Let him you.
Ah. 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 What have I just done to myself? Kí ni mo ṣe?
It's about to leak, baby.
Whoa!
Ríṣẹ́.
A máa sọ pé mẹ́.
Ọjọ́ òun ló kó ká bọ́ bẹ́ẹ̀.
Yes or no ni? Wọ́n lọ́jọ́ olùdókò kẹ́yìn.
Yes or no?
Ó rẹ̀ gbọ́dọ̀ parọ́ olùjọ́ ní ọmọ búra.
It's not a yes or no.
Omi Gio.
Máì kò mú, máì kò mú.
Da, da, da.
Because you can't say the truth, abi?
Go, go, baby, go, go, baby.
Oh, baby. Ọmọ wèrè.
Ọjọ́ òní apá abúlé ẹ̀ já.
Àwọn súkò ní ẹ̀ṣẹ̀.
Kò tí wọ́n 30 minutes. Mo sọ tán. Òótọ́ ló sọ.
Ó ti gbé, ó ti gbé.
Yóò. Torí àtẹnujẹ, ẹ̀yin náà ẹjú mọ̀ sí wa lọ́dún yìí olóyìn.
Tó ń pàtẹ́ fún ọmọ inú rẹ̀ sí. Tí ọmọ tí
Ẹni mọ́ kó fọmọ́ rẹ̀ sí rẹ̀.
ẹ ní sóríire. Orí
Ìlú wo ló travel lọ?
Ndé.
Ọmọba, ẹ̀rọ gbé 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 gbé.
Hello, Onana, Onana.
Onana, Onana, olórí bàbá ẹ̀ kò sẹ́yìn tó ní ayé.
So now, ìyá wa, kí ni èèyàn lè ṣe sí tó máa mú bí ibi tó máa fún mi?
Abiru ló padà náà níwájú ọ̀tá rẹ̀.
Kí ni shortest verse nínú Bible?
Jesus wept.
Ah, ẹ ta ni
Ó yẹ fẹ́ ṣe é.
Oh, you gotta take this shit, man. I've been taking this since, man.
What you say, fam? What you want?
You gotta take this shit, man.
I'll mess up. I'll mess up here.
Then he has to take water. He has to take water. He has to take it all at once. He has to take water all at once. No, it just, I mean, it's water, man. You don't take it.
Must finish it.
Yeah. Once, yeah. All at once. All at once. All at once. All at once.
No baby, no
Ah, Alpha. Kí ló ṣẹlẹ̀? Calm down. Kí ló ṣẹlẹ̀? Calm down náà now, why tó ń ṣe? Ah, tó o lè máa dúró ní. Gbogbo bá ṣe ń jó ń sàlẹ̀ yẹn, òun ṣẹ́jú òun ṣẹ́jú àwọn èèyàn máa fura sí. Wọ́n máa fura sí wa náà.
It's the tummy for me. Mo like ọkùnrin tó bá níkùn gan, mo kàn wó ọkùnrin látẹ̀kọ̀ ni.
Stop náà. Mi ì tilẹ̀kùn, mi ì tilẹ̀kùn.
Oh, má worry, baby.
Àpò bó ṣe ń fà mí bí oṣù ká, mo wá fúyẹ́.
Baby.
To like kíkí báyìí, stop náà. Tó fẹ́ ráìdì mi ni.
Mo sáré gbé.
Ah, ara mi ń. Ah. Ah.
Ìta tí ń sọ̀rọ̀ ti ṣe kọ̀ọ̀kan, ṣe ti kúrò lórí ẹ̀.
Oh, ṣe dry humping kó wà okay now. Dry hump kó wà okay.
I believe I can fly. I believe I can touch the sky. Chooks, man. What the fuck? How can you touch the sky, man? Nah, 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 nah. I'm not drunk. I'm just tipsy. You just fucking drunk, man. Spread your wings and fly away. Oh, man. No, I'm not drunk. I'm just tipsy. That's a fucking difference, man. Yeah. Oh, man. Oh, man. I got money, what you got, man? Who let the dogs out? Whoa! Man, what's going on, man? Why's the stairs so far? Bro. Man, fuck Nigeria, man.
Twerk your body, twerk, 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 twerk. Twerk your body. Ọmọ Kìsàní ọ̀hún nǹkan yáàtì. Nǹkan ségesège. Ah, náà lọkọ̀ bùgá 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 wọn, bùgá wọn.
What the? Damn! Look at that bunda! Damn. I like what I see, man. What's up? Hey!
Ah, Oga, wetin? Wetin? I no dey wetin. What I do?
What you saying? I don't understand what you saying. What's wrong? What does it look like I'm doing? Come close, baby.
Ẹ fi mí lè òde ẹsìn bù mí so báyìí, you dey hug me, you dey hug me like that.
You all right?
What do you want? Kí ló dé?
You're beautiful, Cinderella. Come close to me. Let's talk.
You no be Cinderella. You be Sidi. I'm Sidikatu.
I'm not Cinderella.
Forget about that, all right? You beautiful, I can't resist you. Come close, man.
Ẹ fi mí lẹ̀.
What's wrong with you, Man?
You high? Kẹ̀sẹ́ ẹ̀yin lẹ̀ ń kọ́ra mọ́ mi lẹ́ẹ̀kan ni.
Oh, please forgive me. I didn't know what I'm doing, man. Come close.
Wọ́n ti nù ìrìnàjò. Ẹ fi mí lẹ̀ òjè à.
You look beautiful, babe. Come, all right?
Ṣèṣe pé ẹ fẹ́ fi sáyó rún mi?
Sorry, what's that?
Ẹ fẹ́ fi sáyó rán mi. Iye èdè àì wọ́n rán mi lórí
No, I know her. I know exactly what I'm doing, man. I just want to run you, babe. Just come close, man. You look beautiful, man. Look, I know exactly what I'm doing, man. Just come close. Let's get down. I'm gonna run you.
Ẹ sọ pé you know I?
No, I'm not high.
Kèdè ṣe sáyó lẹ fẹ́ fi rán mi báyìí.
No, I know what I'm doing. You're beautiful. Look at your face, man. You're black skin girl, man.
You go pay?
Pay?
You go pay? You go pay money?
Oh man, you don't know who I am. I'm Chooks Money from the United States, man, New York City. I got money. What you got? Come
Iná mọ̀ ń sọ, you go pay money, you go give me owó.
I'm gonna pay, man. Look at you, brown skin girl, melanin popping, man. I'm gonna pay. Come close.
Èmi tẹ́ ní ìdá tí ń ṣe rí tẹ́ ní wọ́n sọ oúnjẹ fún yín. Ẹ gbọ́ Yorùbá.
Mi ṣe ní gbọ́
Ẹ gbọ́ Yorùbá lẹ sì ń bù mí lẹ́ẹ̀kan ńgbà mo sọ pé kì í tẹ̀ ń bù mí.
Ẹ má bínú, súnmọ́ mi, súnmọ́
You go pay money? Owó ń bẹ lọ́wọ́ yín.
Just name it, all right? Just go.
Ẹ wò ó.
Come, baby, come.
Mo náà kúkú kó yín jẹ tẹ́lẹ̀ náà. You get money? You go pay?
Yeah, sure.
You go pay?
Of course,
Ẹ mọ̀ bọ̀ ńgbà náà sùn báyìí. You go pay?
Yeah, that's all right. Come on top of me, baby.
Fóònù ń bẹ lọ́wọ́ yín tẹ́ fi ṣe owó transfer. Ṣé fóònù sáà ń bẹ lọ́wọ́ yín tẹ́ fi ṣe transfer?
Yeah, I got my phone here, man. Don't worry.
Àsùkàn.
Come, yeah.
The door is close the door.
Don't worry, I don't care about the door, man.
Ẹ jẹ́ ìtìlẹ̀kùn náà.
Don't worry. Look back in the United States, we don't care about this shit, man. Just come, baby.
Owó sáà ń bẹ lọ́wọ́ yín.
I got money. What you got? Say Chooks money.
Say money.
Chooks money.
Six money.
Chooks money.
Six money.
I got money.
I got ah.
Baby.
Ó dáa. Ibi tẹ́ ẹ sáà dì mí mú dáadáa.
Baby.
Did you stop? Did you stop now?
Dorcas.
Eh, baby.
Bíbí ayé ẹ ti bàjẹ́.
Kò lọ fà bíbí mi.
Kò lọ fà ló tó wá ń fa ẹni bíbí. Àbí o tún bá ń pàmò ẹ̀ pé kó má bàbà gbéra kí má bàa rí i. Bàbá, ṣé o gbọ́dọ̀ tó sọ? Babe, ẹ́ mo lè fẹ́ cheat on mi ò wá ríyàn gidi mo jẹ́ kó fi mí ṣe role model. You be like say God wan punish you. Ìwọ yárò, ìwọ tó mú wá bá mi pé kí n train ẹ.
Brother, I fit explain.
You go explain tire because kò sí evidence. Ìwọ tó mú wá bá mi pé kí n train ẹ. Mo align ẹ tó wá fi alignment girlfriend mi.
Chairman, I was tipsy.
O fẹ́ ṣe orí burúkú ìwọ high ló lọ fi ṣùgbọ́n pé ó yá bó ṣe wà yẹn mo lè torí ẹ̀ commit suicide.
Sí wàhálà ẹ̀ bọ̀ lọ́nà lé.
Ó yá ẹ ó yá tí n bá tó wá ní pé mi nípa mi kọ́kọ́ mi máa lọ dòkú sáró àbúfẹ́ ṣe orí burúkú ni ṣé mo wà nù wọn.
Hey, Alaye, calm down. Wá. Yé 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 ẹ ìkúkú àgbẹ̀, ìkúkú àgbẹ̀.
Ah, damn, you are so good. Ah.
Ah!
What?
Ah!
What's going on?
It's me send the money to me. The money is sent. And three is sent. Where the K? Ìbẹ́ ní 3K lẹ́ send sí mi, three lẹ́ send mọ́ ké tí mẹ́mẹ́ wà.
I'm sorry, I don't get you. I sent you 30,000 naira.
Iná mọ̀ ń sọ, iná mọ̀ ń sọ.
Yeah, that's more than the 3,000 naira.
Iná ni mò ń sọ, ṣé mo lè fi kẹ́yìn rẹ̀ sí? Ìṣe mi ìtìrí, where the K?
Damn, she's an illiterate. She doesn't get me, man. What?
Iná mọ̀ ń sọ, ẹ wo, ẹ mọ̀ wá ní mi, wá ní mi start mọ́ yín lọ́wọ́ o.
It's okay, all right? Okay, you know what? I'm
Ló mọ̀ jẹ́ ká olúwa yóò fara sófo.
It's all right. It's all right. I'm gonna give you whatever you want. Okay? All right.
Èyí ègèwé mọ̀ ẹ́ kí ló dé yọ kẹ́kọ̀ọ́ lẹ́yìn tìrì.
Okay, you know what? You know what, baby?
Èyí ẹ̀ mọ̀ bẹ́bí mi ti kéwù ni ẹ dá padà.
You really look beautiful. You're melanin.
Ní ìṣèbẹ̀lẹ́rìn sílíkàtì ló kọ mi. Mọ́ mi Mẹ́ka ni.
All right. You know what? I'm gonna give you my phone.
Just take it.
Ẹ fún mi fóònù, ó dà bẹ́ẹ̀. Ẹ wo ìfẹ́ jàre kí ni? Mi tó ṣe pé ní mo ti já rìn sí látàrí Ọbásanjọ́. Ẹ gbé fóònù tó tó ra lélẹ̀ lọ́wọ́ kí wọ́n wá jí mi gbàbí kí wọ́n tì mí mẹ́wọ̀n. Èmi ò lè lo fóònù tó tó ra lé o.
Baby, you know what? I'm gonna do anything for you. You can have my phone.
Ìgbọ́dọ̀gbọ́dọ̀ ẹ jẹ́ kí òun padà ná.
Don't worry about that. This is more than the cake. Just have it. You look, you're melanin.
I'm not melanin, I'm Sirikatu.
You're melanin. You're so beautiful.
Èyí ṣe melanin
You're brown skin girl, man. Okay, you know what? I just want one more round.
One more?
One more round. Let's do one more.
Asapu.
Let's just do it, yeah, quickly.
Ẹ wo, ẹmi ò fẹ́ fóònù.
Take off your cap.
Amẹ́ríkà, Amẹ́ríkà, ẹ fi mí lẹ́sẹ̀ máa bọ̀.
Melanin. All right, you melanin.
Àmọ́ dáràn.
Yèsí èrè àwẹ̀ farabalẹ̀ ṣe wà wú géètì ni kó sí ọ. Yé ayé orí mi máa jẹ máa ló gbà mí o. Omi bọ̀. Ah.
Mo dé kọlẹ̀kùn látàrí, ó ṣe wá sí big gate.
Ah, mi mọ̀ pé ìwọ ni.
Ó ṣe sí small gate.
Mo rò pé mo ń gbọ́ PPP létí mi ni.
Mo tẹ́lu iṣẹ́ ńlá fọ́tí. Kí ni Ìjẹ̀ṣà ó ti mú tí yó farabalẹ̀ tẹ́ ṣe tí géètì náà.
Wọ́n jẹ́ sí géètì.
Ìwọ tó jẹ́ pé inú ẹ̀ ṣì ń bí mi lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe lánàá. Èmi ọ̀pọ̀ sọ fún mi pé gbádùn wà ní. Tí géètì náà.
I just can't believe you did this to me.
You can't believe what just happened.
You did it with that girl. How could you do it with that girl? This is what everything I did to you.
Tí àwọn bá ti lọ mú wọn lẹ́gbẹ̀ẹ́.
You embarrass me from
Tó bá padà ẹ̀
Very shameless. You full of nonsense.
You shouted You shouted.
You. You. As I full reach. I full reach. You see they talk.
Ah! Punch am, punch am, punch am for mouth. Punch am for mouth. You dey mad. You don do.
Shameless guy.
I love you.
Go down! Go down! Go down!
Everybody down.
Go down!
On the floor.
On the floor. No, we are on the floor.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe wá jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́.
Tó yẹ jáde ó jáde ní.
Chama, ẹ kú ọ̀lẹ́. Sorry, who goes you?
Ogun kill you.
Yeah! Mo kú! Yeah! Ah, pẹ̀lú tí balance.
Guys, anything tẹ́ bá fẹ́ la máa fún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ní? You dey craze?
Yes, Jesus, God of KK, God of.
Shut up! You dey pray? Tí n bá gbọ́ pa! Wàá gbọ́ pọ̀ o. Sọ́yà ẹ̀kọ́ fún mi jáde. One by one. Oya.
O ye disciples, ẹ farabalẹ̀. Ṣẹ̀rí ọlọ́pàá tó ká ń yabọ̀ mọ́lé igbó ni. Iṣẹ́ ìlú làjọ ń ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀rí gbogbo àwọn jẹ́ta gbà lọ́wọ́ yín yìí, wọn lè di second hand. So far tẹ́ bá ti ń farabalẹ̀ pẹ̀lú wa, báwa náà ṣe ń farabalẹ̀ pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni bóyá jẹ́ Ẹ wò, tẹ bá cooperate pẹ̀lú wa, kò sí nǹkan tó máa ṣe anybody.
Kò lè sí gélé.
Idán ni idán làánú àmọ́ bóyá lọ sórí yẹn gbogbo ara wa jọ one street.
Béèrè béèrè kan lọ mílẹ̀ kan mo ní who goes you ẹ̀ dá mi lọ.
Ó dàgbà ayé tí wọ́n fẹ́ bàjẹ́. Ó dàgbà pé ìwọ ni máa yìn lẹ́sẹ̀. You dey craze, ayé fẹ́ bàjẹ́, ogun wọn kill you. Ṣé ẹjọ́ má bínú jàre, àbá tí ń wá ṣòye yín, idán ni idán làwa náà, street everybody. Kí ló wà ní ẹ̀sìn ká lè jẹ́ ta lè mú? A fẹ́ darapọ̀ mọ́ yín.
Egun ò lè jẹ, agun ò lè jẹ, ọmọ olórí burúkú tó dáná fún wa. Ó ń ṣe ẹ̀bà, ó lóun ṣe ráìsì tẹ́ ẹ bá fi ẹnu ẹ ní lè ṣe lọ́gbẹ́ wá kẹrí.
Wọ́n gbé jáde a máa jẹ́ bẹ́ẹ̀.
Ẹ lè jẹ́ ṣe ẹ̀kọ́ dáa.
Ó dà pé ibi tá a wà yìí náà dáa o. Ọmọ àpàlà yìí ilẹ̀ ìwé náà gọ̀.
I'll go get the food. I'll get the food.
Ẹ̀sìn yẹn ò dá bọ́dà.
Hey now. Hey, make una cooperate with us.
Ta ló rán yín wá?
Ó ní lọ́nà, ó nídìí, ó nídìí, ó nídìí, ó nídìí, ó nídìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
The gun. This is fake.
Ah, what? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
This is a plastic gun.
Fake gun.
Oh my God. Freaking fake. What's this nonsense?
Ẹ jọ̀ọ́, tí a ti wọ́n bàbá ẹ jọ̀ọ́, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What's going on? What's going on? Tell us.
A máa sọ, a máa sọ.
Guys, can we hear? Ṣé wọ́n rán yín ni? Ta ló rán yín wá? Ta ló rán yín wá? Ta ló rán yín wá? Ta ló rán yín wá bá wa?
Ẹrẹ jẹ.
Yeah, what's going on?
Nísì, ẹni sùúrù, ẹ jẹ́ aṣọ tẹnu wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yo, let them talk.
A kì í ṣolè.
Say something.
A kì í ṣolè, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Tàbá ẹ jẹ́ tàbá sọ reason tí a fi wá bí tí a fi débi báyìí, ẹ máa reason pẹ̀lú wa. Nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Kí ló sọ̀rọ̀ ẹ̀ kò mọ́ sí mi? Kí ló tó mú mi?
Ìṣẹ̀lẹ̀ ẹni tó bá níṣòro kò kí ń mọtí. Ìṣòro mi ò mọtí bí mo ṣe wà, ṣáà jẹ́ kí n wà lórí omi.
Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀?
Yaski.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ìpa ìrílẹ̀.
Tó pè mí lọ́jọ́ yẹn.
Yes. Àtìgbà tí daddy àti mumsy ẹ̀ ti ṣaláìsí, he's been going through a lot. Ó ní kọ́kọ́ o, wọn àtàbúrò ẹ̀ bí ń pé. Family popsi ẹ̀ wọn ò jẹ́ kó mí. Àgbà tí popsi ẹ̀ ti kú, wọ́n lé wọn kúrò lé, wọ́n gba property wọn. So látìgbà yẹn ọ̀dọ̀ mi ló wá ń gbé, and ìyàwó mi dẹ̀kẹ̀rẹ̀ tó travel, ó máa tó dé padà. Ṣé you get? Àwọn kò lè máa gbé ní pẹ̀lú mi níbi tí ìyàwó mi wà. Ṣé you get? So tó yẹ mo máa sọ̀rọ̀ pé any help tí o bá lè ṣe fún wa, a máa really appreciate ẹ̀gàn ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run.
Yeah, I think he has said it all. He has been my friend for over 20 years. Childhood friend mi ni. So, àbúrò popsi mi gangan gangan gangan, òun ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ló gbẹ́sẹ̀ lé property popsi mi. Má ṣe bí bàbá fún ẹ, má ṣe bí ìyá fún ẹ, kò lè dàbí.
Story.
Kí ni popsi wa kú fún? Torí pé òun ni popsi fi ṣe next of kin. Gbogbo property wa pátápátá ló gbẹ́sẹ̀ lé. Please, à ń ṣọ̀lẹ, èmi àtàbúrò mi, help la kàn need. Bóyá kóun wà níbí báyìí kó máa ṣe waiter or waitress, kémi dẹ̀ wà ní anywhere, mo lè má bá yín ṣe anything. In fact, tó bá jẹ́ nu gate ni, kí n máa ṣílẹ̀kùn lọ, kí n máa ṣílẹ̀kùn bọ̀.
Anything tí bá lè ṣe, ọ̀rẹ́ mi.
Òbú ó ṣáà mọ̀ pé èmi àti àtijọ́ ń bọ̀ rẹ̀ wà bọ̀ ń sí ó ti ṣe díẹ̀. And ilé ayé yìí báyìí wá ń sin orí níwọ̀n. Ibi báyìí manager ni mí bí, èmi kọ́ ni mo ní hotel. Ṣó ti yẹ ọ̀rẹ́ mi? Mi ò dẹ̀ ní fẹ́ nǹkan tó máa kó mi sí wàhálà. Bọ̀ ọ́ láì pé báyìí jọjọ́ rẹ̀, mo máa wo nǹkan tí mo lè ṣe.
Ṣé fóònù ẹ̀kọ́ ló ń ring ẹ̀ ni?
Ah, ṣe ti rí. Bímpé náà ló ń pè é.
Ok, ṣáàbùrò ẹ̀ ní.
Hello. God. Ta ló ń sọ̀rọ̀? Ha. Yé.
Kí ló ṣẹlẹ̀?
Hospital wo?
Ah.
Hospital wo? Ok, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, mo ti dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní Bímpé, wọ́n ló ń dinú mú, ó dẹ̀ ti dákú bí ẹ̀mẹ́ta pé kò lè sọ̀rọ̀.
Hospital ló wà báyìí?
Wọ́n ní hospital tó wà nílé jẹ́ ká
Ọ̀rẹ́, I will see you later. No, I will come back.
Pè mí, pè mí, pè mí o. Kenny. Ilé.
Ọ̀gá mi sà.
Lọ bá ń pe bèbí mi yẹn kó máa bẹ̀bẹ̀. What's up there?
Hey, baby.
So, okay.
Yeah. Ṣé o wà bọ́ọ̀dù ń bẹ̀rẹ̀ ṣá? Má bínú jàre. Old time friend mi ló wá rí mi. Ṣé wàá okay? Ṣé wàá okay? Kí ló fẹ́ mu? Waiter!
Dókítà, ìjọ tó lọ lọ́hùn. Ṣe nígbà tí mo dé ward tí mo rí àbúrò mi bó ṣe sùn kò tẹ́ mi lọ́rùn, ó kàn sùn kàn ń wò ní kò lè sọ̀rọ̀, kò dá mi mọ̀, kò ṣe nǹkan kan. Ìjọ tó lọ lọ́hùn, dókítà, ìjà mi, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe báyìí mò ń pè mọ́ ìjọ tó lọ lọ́hùn. Ẹ bóyá kí ẹ bá wa ṣe gbogbo nǹkan tẹ́ bá máa ṣe, ẹ wá kọ owó yẹn, ẹ wá kọ síbi kan tá rẹ̀ bá dẹ̀ ti yá, màá máa san. Ẹjọ́ ìjọ tó lọ lọ́hùn.
Mr. Yinka, I understand how you feel.
Sir.
Èmi náà dẹ̀ feel, mo lè tún share nínú pain yìí. But you need to understand the situation. Eh? Appendicitis tó ń ṣàbúrò yìí, ó ti rupture. Ó ti bẹ́ mọ́ nínú. So bó dẹ̀ ṣe wà yẹn, we need more hands, we need specialists tá a máa jọ ṣiṣẹ́ papọ̀. And without payment, kò sí bá ṣe fẹ́ carry on pẹ̀lú activities yìí. So to be honest with you, ẹ máa need láti lọ wá owó yẹn wá ní o, 1.5 million.
Ah, doctor, mi ní rí 1.5 million. Mi ní rí 1.5 million. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, mi ní rí 1.5 million tó lọ, ẹ jọ̀ọ́ sá.
Mr. Yinka, let me advise you further. Eléyìí tẹ́ fi ń ṣe gbogbo eléyìí, why not go out there, bóyá ẹbí ni, bóyá ara ni, bóyá ọ̀rẹ́ ni, bóyá ojúlùmọ̀. Go out and find a way to source for funds. That's the best solution at the moment.
Doctor, mi lè rí 1.5, kò sí bí mo ṣe fẹ́ rí 1.5, ẹ jọ̀ọ́ tó lọ, kò sí bí mo ṣe máa rí 1.5.
Gbogbo eléyìí tẹ́ ń ṣe kò lè help yín. Try and go source for funds. Ọlọ́run dẹ̀ máa fún yín ní. Ṣé ti gbọ́? Without the money, we can't do anything.
Ọjọ́ kì í má lòlù nà. Má fi mí sílẹ̀ láyé. Rí uli àlá, yẹ̀sì dálíkà ara ìwà ẹ̀.
Alpha, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Báwo ni tí ẹ ṣe bàjẹ́?
Mi ò sọ̀rọ̀, mi gbé ò sọ̀rọ̀.
Kí ni doctor sọ fún ẹ? Kí ni solution?
Kò sí solution, doctor ní o sí solution, fi kí lọ wá 1.5 wá. Wọn appendix ẹ̀ ti rupture sínú ẹ̀. Àwọn dẹ̀ máa rí kọ́ àwọn experts kó táwọn máa invite. Mo ní fẹ́ rí 1.5 million.
Ok, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Gbàdé, mo kọ́ ló fẹ́ ṣẹlẹ̀. Àfi bí a ká ṣe nǹkan tó sọ bí a ká ṣe nǹkan.
No, you are talking. Ó ṣe ń sọ̀rọ̀ sí ni. Let's make plans.
Pípé, pípé jọ tó lọ lọ́rùn, pípé. Kò sọ̀rọ̀ bí.
Ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀.
Mr. Yinka, ẹ ṣì wá bí báyìí. Ẹ ní gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí.
Dókítà, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò lájú náà ni, ó kò lájú ni.
Mr. Yinka, go source for funds. Eléyìí tẹ́ ẹ ṣe kò lè help yín. Ẹ kàn tún fi ń kó bábúrò yín sí ni.
Yes sir, a máa wá wo. Já máa lọ lẹ́sùn, já lọ bẹ̀rẹ̀ ṣe. Já lọ. Má kì í mú. O ò fẹ́ràn Bímpé o, mi ní kúrò fún ẹ. O ò fẹ́ràn Bímpé àtọ̀.
Gbàdé, Gbàdé, báwo ló yẹn sọ̀rọ̀ báyìí? Èmi àti Bímpé nìkan ni mọ̀ọ́sí àti pọ̀pùsí bí. Àwọn méjèèjì dẹ̀ ti kú. Kò sẹ́lómi tí mo fi ń ṣe kejì bí oṣù yọmọ yọmọ yìí nìkan náà mo fi ń ṣe kejì. Wáyé tó ṣe máa sọ pé mi ò láìka àbúrò mi bí?
Yeah, this is about life and death. Mo fẹ́ kó kú ni.
Ṣebí torí náà mo ṣe wá bá ẹ tí mi ní fẹ́ káàbúrò mi kú.
Mo ti kọ́kọ́ fún ẹ ní idea ní àdúgbò yìí. Ó ní kùtìkùtà nìkan tó ń bí bí, àmọ́ kò ṣe fún ọkùnrin, obìnrin nìkan ni.
Ẹ jẹ́ ká lọ bá a.
Ẹ lọ bá fún kíni?
Kó jọ kó ṣàánú, kó fún wa lówó díẹ̀.
Ṣóbìnrin ni wọn, àbó ní nǹkan tó máa fún. Ó máa ń ṣe ẹ́. Kí ni? Mo sọ fún ẹ pé sí ẹni yìí, ọ́fíìsì tó máa ń wà, 4 o'clock ló máa ń ṣe tán. Mo ti study ẹ̀ dáadáa. 4 o'clock yẹn, àwọn obìnrin, àwọn olóṣó, ibẹ̀ ló máa ti máa bá. Ó máa ń dúró kí àwọn obìnrin, kí àwọn òṣìṣẹ́ kọ́ kúrò lọ́fíìsì tó yẹn máa fi dé. Kò ń ṣe pé ó ní nǹkan tó fẹ́ ṣe lọ́fíìsì o, ibẹ̀ làwọn olóṣè máa ti wá bá. So nǹkan tá a máa ṣe, àwa máa ti wà ládùúgbò yẹn ní around ìbẹ̀rẹ̀ báyìí 3 or 3:30.
Tá bá ti observe pé àwọn security secretary wọn ti jáde, ibẹ̀ la máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé. Bá ti wọlé bá a rò pé bí àwa la fẹ́ gbé àwọn ọmọ wá fún wọn bíi pimp, then.
Gbadé, Gbadé, lóòótọ́ ọ̀rọ̀ advice ẹ̀ ó dáa, but mo tún rò nǹkan kan, Gbadé. Tá a bá ní ká lọ jalè, jalè rí mi mọ bó ṣe yìnbọn, Gbadé. Tá a bá ní ká lọ rob máa yẹn, táwọn ọlọ́pàá tó bá pa àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá bá mú mi, àbúrò mi, calm down, àbúrò mi tí mo ti torí ẹ̀ ṣe gbogbo ó máa padà kú. But jọ tó lọ lọ́wọ́, mo ní ìmọ̀ràn kan. Iṣẹ́ tá a máa fi ṣe yẹn, ṣe kúkú arrange àwọn Gẹ̀ẹ́sì ẹ̀ fún ara wa bí àbí méjì ọ̀ mẹ́ta, àdẹ́gbà percentage lọ́wọ́ wọn, àdẹ́ fi ṣe kọ́tà wọn fẹ́ ṣe.
Ṣé ká kúkú gbé Bímpé lọ? Ká gbé lọ bá.
Gbadé.
Kí ló ṣe dọ́là ra ẹ̀? Just do this about okay, this ọkọ fún ẹ. Tí o bá ṣe, mo sọ pé tọ́lọ́pàá mú ẹ, tí o bá ṣe, tí Bímpé bá kú, á dà pé o ní nǹkan tó yẹ kó ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jọ̀jẹ̀. A máa jọ̀jẹ̀ pé o ní nǹkan tó yẹ kó ṣe tó yẹ kó fi wà láyé, but o ò ṣe. But let's just do it. Ká mọ̀ pé yes, you cleared yourself. Let's do it. Bímpé gbọ́dọ̀ kú o, Bímpé gbọ́dọ̀ kú, ó máa dùn mí o.
Bímpé gbọ́dọ̀ kú.
Ah, ó máa dùn mí o. Ah.
Mo tọrọ kò gbọ́dọ̀ kú mọ́, Gbadé, mi ò lè ṣe ní ẹ̀mí mi ò gbé, Gbadé, ẹ̀mí mi ò gbé.
O lè ṣe Ẹ̀mí ò gbé.
Gbadé, Gbadé, ẹ̀mí mi ò
Bàbá ṣe ń sọ̀rọ̀ sí Bímpé wà lọ́sípítù. Wà lọ́sípítù.
What?
See, me, I don't know. Me, I don't know.
What's up? What's this? Don't do that next time. Don't do that next time.
You
Don't do that. That's no point.
Chuks, my guy.
That's no point. Don't do that next time.
Thank you.
I'm sorry.
Yeah, what exactly does your sister need?
You scared us.
What exactly does your sister need?
Money.
Don't talk,
Don't do this anymore.
Don't do
Hey, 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 hey. Ọmọ yàrá para o.
Okay, what exactly does the sister need?
You don't need to ask. You don't need to
Owó náà lọ gbé yìí.
Na money dey there.
Baba, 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 na life and death. Na life and death o. Na life and death, baba. Na life and death o, baba.
Hello guys, you are surrounded by the police. So you need to cooperate.
Put your hands on your head right now. Don't try to play smart, or else you are gone.
Ẹ má jẹ́ kó bá wọn, ẹ má jẹ́ kó bá wọn, ẹ jẹ́ ká tì wọ́n síta, ẹ jẹ́ ká tì wọ́n síta. Ẹ tó tẹ̀ tó kú bí o. Ẹ tì wọ́n síta. Olórí burúkú gbowó lẹ̀ gbé owó ilé ẹ̀.
Guys, calm down. I think if you people just give them back the money, you know the police can't come in here. We have some drinks, we have some food. You guys give them back the money.
Life and death. Life and death.
Guys, give them back the money.
Ẹgbẹ́ àpamọ́ sókè. Ẹgbẹ́ àpamọ́ sókè.
Come outside now.
A lè explain ẹjọ́ tí Ọlọ́run, you can explain. Officer said jọ.
Say, move. If you say anything. Move. Say, move. I said, move. I said, go, go to front. If you move, move too much, I'm going down.
Say if you
Mo understand plight yín. Mo understand pé kò ṣe má rò, but ẹ jẹ́ ká tún wò báyìí. Ó lè ní nǹkan tọ́lọ́run fi ṣe o. Ó lè jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín pamọ́ torí ọjọ́ ìbí ni bí Bíbélì ṣe máa ń sọ. Bóyá olódì yín ò bá ti kú àbí kó ti ṣàìsàn. So I just don't want you to think about it. Kò sí kí irú àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀, an hustler tó ṣàmú gbogbo ẹ̀ jámájámá, èèyàn tí ò ní background. I just want to make it. Anything can happen. I just don't want you to think about it. And I have a good news for you. Ṣẹ̀rí àbúrò rẹ̀ yín, she's better now, like she's well.
Like for real? Mm-hmm. Báwo lè ṣe?
Uh-uh. Ọlọ́run ni.
Ẹlẹ́ran ara làwa náà. Kó dẹ́sẹ̀ tó máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí ò ní dìde láti ẹ̀.
Ẹ ṣé gan ni, I really appreciate you guys. Ẹ ṣé. Ah, God bless you.
And One more thing again. Ṣẹ̀rí presently, èmi àtàwọn ọ̀rẹ́ mi, Àti bá lọ́ọ̀yà wa sọ̀rọ̀ wípé kán take up case yìí, and we've even paid her and I trust her very well. Ha, lọ́ọ̀yà Fúnkẹ́ ògbóná níwájú adájọ́ ni, but àdúrà lẹ́yìn náà máa gbà fún wa o, nítorí ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn ìjọba, ọ̀rọ̀ àwọn ọmọ tálíkà ló máa ń le kókókókó mọ́. So I just pray it will work out. Ẹ máa gbàdúrà bá wa náà máa tẹ̀ ṣọmọ. I'm sure by God's grace àti ọlá Dr. Fúnkẹ́, I'm sure we're getting something.
Amen, amen. Ẹ ṣé gan ni, God bless
Ẹ má ronú ẹ jọ̀ọ́. We'll come check on you again.
No problem.
All right. Babe.
Thank you. Yínká. Ah, orí dẹ̀ mo ṣe o. Tí Yínká ṣe lọ nìyẹn.
Ẹni bá nùgà.
Ah, Bọ̀dá Chuks, Bọ̀dá Tolú, ẹ̀wù ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀wọ̀n wọ́n ti mi fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ah, in fact, mi ò bí màá tẹ̀gbọ́n mi ṣe máa ta ṣe máa sọ̀rọ̀ pé orí tẹ̀ ṣe yóò.
Àì kí n dúpẹ́ ara ẹni.
Bẹ́ẹ̀ni.
Yeah, you're welcome.
Ẹ̀hẹ́n, Bọ̀dá Chuks, Bọ̀dá Tolú, ẹ mọ̀, mi fẹ́ béèrè lọ́wọ́ yín, but mo fẹ́ ká délé náà. Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe fún mi, ẹ̀gbọ́n mi àtàwọn ọ̀rẹ́ wọn, báwo mo ṣe lè Gẹ̀ẹ́sì wọn? Mo ti miss ẹ̀gbọ́n mi. Ó ti jẹ́ nọ́mbà àkẹ́ fún mi kí n pè wọ́n, kí n tó fún para mi ti yá. Inú wọn máa dùn, bí kò fẹ́ pè wọ́n kí n kò gbóhùn wọn.
Bímpé, O máa ní sùúrù ẹ.
Sir.
Àwọn ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtọ̀rẹ́ wọn, wọ́n ṣì wà ńbẹ̀, so ó máa take me next one week kan.
Chuks, Chuks.
Eh?
Chuks, I think it's high time for us to tell her everything. Chuks, for real. It's better for us to explain everything to her now.
Damn, I don't know how. I don't know.
Nǹkan tẹ́ ẹ̀ sọ yìí kò yé mi.
Bímpé,
Sir.
ó ní láti ní sùúrù díẹ̀. Do you understand? Ó ní láti ní sùúrù díẹ̀. Based on one or two.
Oui.
Ah, Chuks.
Okay. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n ẹ̀, your brother loves you so much.
You can do it. Yes.
You know? So ìgbà tó fi wà lọ́sípítọ̀ yẹn, ah, ẹ̀gbọ́n ẹ̀ try gan.
Ó like ẹ gan, ó like ẹ gan.
Ìyá mi wá gbìyànjú.
Ó mọ̀ pé ìgbà tó fi wà lọ́sípítù yẹn.
He loves you so much. Ah, in fact.
Yes, ó like ẹ gan. Ó dẹ̀.
Ó try gan. Ó mọ̀, so ó tiraka, ó try, ó sapá ẹ̀, láti lè tọ́jú ẹ̀. You understand? But àtọ̀rẹ́ ẹ̀, àwọn méjèèjì.
Àwọn ọ̀rẹ́ méjèèjì yẹn. Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n yẹn.
So, ọmọ kò tún wá síṣẹ́.
Kò síṣẹ́, ó dẹ̀ nílò owó.
Kò easy.
Hospital yẹn wo náà need láti ṣe so many things.
Ó try gan, ó try. Ah, Tolú mọ̀, ó try gan.
Ẹ ó mọ̀, mo mọ̀, Chuks, Chuks, my guy. Chuks Stella.
Ṣé kò sí wàhálà?
No, Chuks, Chuks will tell you.
Well,
Sí wàhálà.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀
No, wa, akọ̀wé mọ̀ pé ẹgbẹ́ like ẹ. Kò dẹ̀ fọ̀rọ̀ ẹ ṣeré rárá. Fọ̀rọ̀ ẹ ṣeré.
So nǹkan tó ṣáà ṣẹlẹ̀ ńsìn ni pé so ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ méjèèjì yẹn, wọ́n wá lọ, wọ́n jalè. No, wọ́n jalè láti fi tọ́jú ẹ̀.
Láti tọ́jú ẹ̀.
Níbo ló wá wà? Níbo ló wá wà?
You. He loves you so much.
Ẹ̀gbọ́n mi jalè.
Yeah, so wọ́n ṣá jalè yẹn ṣá.
Láti rí owó láti tọ́jú ẹ̀. Láti rí owó láti tọ́jú ẹ̀.
Níbo ló wá wà?
So,
Chuks máa sọ fún ẹ.
So currently,
Tẹ́lá.
àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wà ní cell.
Ẹ̀gbọ́n mi kọ́.
Àmọ́ nǹkan tíjọba fẹ́ ṣe, but ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ó like ẹ gan.
Ó like ẹ. He loves you so much. Àwọn ọlọ́pàá ìgbà tó ń fi lọ ṣe operation yẹn, àwọn ọlọ́pàá.
Ẹ sọ̀rọ̀. Níbo lẹ̀gbọ́n mi wà?
Nǹkan tó ń try àti sọ ni pé ẹ̀gbọ́n ò kì í ṣolè.
Mo mọ̀.
Ó like ẹ, ọ̀nà láti rí owó
Nǹkan tó lọ ṣe àbí Chuks, my guy.
Yeah.
So wọ́n ṣàjálè, wọ́n fi raise owó torí tiẹ̀. So àwọn ọlọ́pàá wọ́n pa ìbọn.
Ah! Yeah! Ẹ̀gbọ́n mi! Yeah! Ah! Ah! Eh! Ẹ̀gbọ́n mi! Àwọn ẹ̀wọ̀n! Ẹ̀gbọ́n mi dára! Ẹ̀rọ! Mo jókòó! Kí ló ṣẹlẹ̀? Kí ló mo jókòó? Ẹ̀gbọ́n mo jókòó! Ẹ̀gbọ́n mi! Rárá! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Àwọn tó wọ́n ò kí ń jalè!
He had no choice.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi tiraka! Rárá, ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Mo dágbọ́n lọ! Ẹ̀gbọ́n kan sí mo sọ! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi!
Just stand up.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè! Ẹ̀gbọ́n mi ò kí ń jalè!
Ìdú ọlọ́kùnjú dá ẹ ọjọ́ kì má lòlù nà. Àtà ọ̀nù fẹ́dọ̀ mi. Ọjọ́ jàmá.